Hello, excuse me, excuse me. Good morning.
Good morning.
How are you dey?
I'm fine.
Well done. Excuse me. I want to talk to you, please.
Eh?
Please, can I talk to you?
Yes, let me call you back. Let me call you back.
Please, I'm collecting ladies' panties, and I'm doing it just for a challenge. I'm not a ritualist. I'm giving, I'm touching. Wait first, come first. I'm giving them 20,000 each. If you give me your pint right now, I will give you 20,000 naira. Then I will return your pint for you just here right away. I'm not a ritualist. I'm just doing it just like a challenge.
Give me my pint.
If you give me your pint right away, I will give you back the pint and 20,000 right here.
Then what if after I now go, I turn to cripple?
Turn to cripple as how?
Yes, now,
I am not. I say I am not a ritualist. How will you turn to cripple? I'm not a ritualist. It's just a challenge. Look at, I have the 20,000 naira here. I have the 20,000 naira here. I'll give you the 20,000 naira, and then your pint, I'll give it back to you. Seriously. Seriously, yeah. Yeah.
On the road here, public.
Public, I'll give you a pint and the 20,000 public. I mean it. Seriously.
Hey! Ayé mi, tèmi bá mi.
Seriously, I will do that. I will do that.
On the road here.
You don't be ashamed. I'll give back to you right away. I'll give back to you right away.
You think say you dey wise?
Yeah.
Because of this
Mumu man.
20,000 now. Is it because? Don't worry, don't worry. I'll give back to you everything. I'm not a ritualist. Don't worry. I'm not a ritualist.
I don't say you're a ritualist. I just
Please, please. It's just like fun.
Okay, so I'm telling them.
Please, please, I'll give back to you.
Okay, so I should take it off now.
Yeah, take it off, take it off. Take it off. I'll give back to you. I'll give you the 20,000. Don't be ashamed.
Hey! Ayé mi, tèmi bá mi.
I'll give back to you right away. Yeah.
Jésù!
Wow, got a pint.
You think say you dey wise?
Oh my God, I got a pint.
Can I have my
No, no, I'll give
Can I have my 20,000 and my pint?
You
You think say you dey wise? You are a mumu man.
Wait now, let me give it to you.
Okay, cash.
I'll give you back the money. Yeah, this money. See, it's only I'm a comedian. I do prank. If you look at set there, look at my cameraman. I'm doing it's a prank.
What?
It's a prank.
What's the prank?
What we do right here, right now, it's a prank. Look at my cameraman over there. No, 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 no. No, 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 no.
Ṣe rí i pé religion ti ń fail? Ṣe rí i pé ó ti ń fail báyìí? Ẹ̀yin mùsùlùmí, ṣe rí i pé ẹ̀sìn yẹn ti ń fail? Ẹ ọmọ tó borí mọ́lẹ̀ yẹn tó lo kìmọ́ọ̀rù tó yẹ 20,000, ọbọ̀ pátá, ọbọ̀ pátá. Ṣe rí pé ìyà ti ń jẹ wá báyìí? Ẹ wò yà ẹ gbogbo ẹ̀sìn ẹlẹ́sìn tá a mú wa láwọn ọmọ tó yẹ ká kọ́ nígbèsí ayé àlàáfíà, níwà gidi, bọ́n ṣe lè wà gidi. Ẹ bí iṣẹ́ ò ṣe ní mú bí bó ṣe ní ranjúmọ́ wọn, bí iṣẹ́ ò ní ṣe ní mú wọn lára wọn. Apá tiẹ̀ wá lọ nípa ẹ̀sìn gan rárá tẹ́lẹ̀ táwọn wá bílùwó ṣe dá, bílùwó ṣe dá, bílùwó ṣe dá. Iṣẹ́ ò ní mọ́mọ́ ìbọn pátá pẹ̀lú jà pẹ̀lú kìmọ́rù, ó bọ́ pátá torí 20,000. Sẹ́kọ̀ọ́ tẹ́ nǹkan wọn ni àwọn ọmọ tẹ́ fẹ́ lùpá lè kéwọ́n náà kọ́ ni, tẹ́ fẹ́ lùpá lè kéwọ́n sáwọn náà kọ́ ni ní bọ́ pátá yìí.
Owó tí ẹ kí wọ́n fi tọ́ wọn, wọ́n ti fi lọ àjì.
Ó tẹ́ kẹ́ fi táwọn ọmọ tẹ́ kẹ́ fi tọ́ wọn kí sèmọ́ bàbá wọn fà bá wọn fà á.
Ṣé ẹ ti lọ kó fún ìjọba Saudi? Àbí àwọn ọmọ yín pẹ̀lú àwọn ẹlẹ́yà náà pọ̀ bẹ́ẹ̀ tó ń borí tí wọ́n lọ borí lóko, tí wọ́n lọ borí lóko. Ṣé tẹ́ nǹkan wọn náà kọ́ ni? Ṣé ipò ti fèlì báyìí? Ojú ayé nìkan lè ṣe kẹ́ ẹ mọ parọ́ tán tán máa jẹ lójú ayé, kẹ́ ẹ bóde ẹ wá sí ìta gbangba, ẹ̀yin kẹ́ ẹ ọmọ tẹ́ ẹ borí ẹ̀yin nìkan, gbogbo àwọn tẹ́ ẹ kọ́ tán borí tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, ṣé wà nǹkan wọn bọ́ pátá yìí kó mọ rókì inú yín. Àní kẹ́ jẹ́ wábìlì ó sì da kẹ́ ẹ gbàmọ̀ ẹ̀sìn wòlé pàtì. Kílẹ̀sì fẹ́ kó bá ìtẹ̀síwájú ìlú yìí o? Kí ló fẹ́ kó bá wa? Kí ló fẹ́ kó bá tẹ̀síwájú ìlú? Kí ló fẹ́ kó bá ìtẹ̀síwájú ìlú? Tètè nìkan náà sọ̀rọ̀ ẹ, ó ní ẹ ilé ẹbọ ló ń ṣe tẹ́lẹ̀ kó o tó gbẹ̀sìn. Ẹ àwọn báwọn sì mọ́ ba tèèyàn jẹ́, ẹ táwọn ayé ṣe kíní nìkan, àwọn ba tèèyàn jẹ́, àwọn ó lo kíní kan, ewé kíní kan, ewé kíní kan. Ó sì jẹ́ pé tí ò dánú àṣà Yorùbá nínú oògùn Yorùbá ni wọ́n ṣe, ìwọ òré tó dáa ṣe. Mo jẹ́ pé àwọn tó fi lé ọlọ́wọ́ lórí ibú làwọn náà. Nínú Kùránì tó gbé dání, èyí tí ò dá wà ń bẹ̀ náà. Nínú àwọn tí àtẹ̀kọ́jọ, èyí tí ò dá wà nínú bẹ̀. Nínú Bíbélì, èyí tí ò dá náà wà ń bẹ̀ náà, tó fi ń ba tèèyàn jẹ́ náà wà ń bẹ̀. Ṣé o tó fi gbogbo wípé wá sọ pé ẹ ó lọ di pásítọ̀ nísìn àbí ò dàáfà torí pé o ti ṣògùn rí? Nígbà tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe tó ń ṣògùn yẹn, ó yẹ jẹ́ pé èyí tí ò da nínú oògùn Yorùbá ló ń ṣe. Níbi tó wá sá lọ ní ìsìn báyìí, níbi ìdí ó ń kúra ní ó ń kéwú tó sá lọ, sáwọn náà èdè tíà wọ́n èdè bá tèèyàn jẹ́.
Wọ́n tún gún ọ̀sẹ̀.
Wọ́n tún gúnṣẹ́ tàbátí àdá, kí náà fi ń ṣe? Èpè wọ́n fi ń ṣe fún yàn, wọ́n fi bà tèèyàn jẹ́ ni. Ó sì wá jẹ́ pé àìdá tinú Yorùbá lórí ló fi sá lọ sí ọ̀dọ̀ àwọn alárábíkì, àbí ló fi sá lọ ọ̀dọ̀ àwọn pásítọ̀ tí a yẹ pé ìyá kan náà sọ ẹ mo ti ṣẹbọ rí, èmi mo ṣògùn lágbájá, èmi mo ṣògùn lágbájá. Nígbà tó ń ṣe ṣẹ̀ṣẹ̀ tó ń ṣe Yorùbá yẹn, ṣé kò sí oògùn tó dá, kò sí oògùn tó dá ń bẹ̀? Ó sì jẹ́ pé àìdá yẹn ló wá rí, ló wá fi ṣe wàásù, ló wá torí ẹ̀ gba ẹ̀sìn àjèjì. Ẹ ó jẹ́ pé àìdá bẹ̀ lórí. Nínú Báíbù náà, wọ́n ń di sáàmù, wọ́n lè fi sáàmù bá tèèyàn jẹ́. Àìdá ni, ìkà náà fi ṣe inú Báíbù àwọn fi ń ṣèkà ni. Ó jẹ́ pé etí ìdí Yorùbá yìí, tàwa Yorùbá lẹ mọ́ rí oògùn tí ò dá pé oògùn Yorùbá àti ṣe ìyá àti ṣe Yorùbá rí, àwa mọ́ sóògùn kan àfi mọ́ ba tèèyàn jẹ́, àfi mọ́ ṣe kínìkan kìnìkan, àmọ́ fi sògùn ó fún yàn. Ẹ ṣe oògùn tó dáa kẹ́ ẹ mọ́ ṣe nu ti Yorùbá náà, kẹ́ ẹ mọ́ sálọ sí di ẹ̀sìn àjòjì, kẹ́ ẹ sògùn tó dá mi ti Yorùbá náà. Oògùn tó dá wà ní oògùn Yorùbá náà, àìmọye oògùn tó dá. Bó ṣe léyìn tó dá lólè tí lólè tó bóyá léyìn tó dá lólè tí ò dá, bí ti Saudi tẹ́gbẹ́ wá náà, bóyá léyìn tó dá lónà léyìn tí ò dá, bí ti iṣẹ́ ìsìn náà tẹ́gbẹ́ wá tó wà ní Báíbù ló ṣe léyìn tó dá náà lórí tó dá. Ibi ó bá fẹ́ lò sí ni, ibi ó bá fẹ́ lò sí ni. Ẹ mọ́ parọ́ tàn wá jẹ mọ́.
Wọ́n sì tún lè wá sí méjì láì consult ti Yorùbá yìí náà.
Ẹ gbogbo tẹ́ wá ṣe náà ní ìsìn báyìí, tẹ́ gbogbo àti ti Christian àti Muslim tẹ́ àti lògùn Yorùbá náà báyìí, ẹ tí ì rí ṣe síbọ̀gùn Yorùbá lẹ́yìn gbé fáwọn ọmọ ní ìsìnkú ọlọ́mọ lò. Àwọn àáfà àti sóògùn fún yahoo boy. Àló ní ó ní ọmọ yahoo kan lọ, ó lọ sògùn lọ́wọ́ àáfà. Nígbà tá a fọwọ́ pè ó ní ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, sàlámà lẹ́kùn àáfà Israel. Mo rò pé àáfà Matthew, àáfà ó fẹ́ pe Matthew, ó tún fi àáfà sẹ́yìn ẹ̀, àáfà Jacob bí àyípo ló sóògùn fún.
Torí owó tí ó gbà.
Torí owó tí ó gbà. Káàfà máa lo iPhone 12, 12 plus ẹ láàfà. Àáfà sì ń wọ̀ yìí, tí ẹ ta, tí ẹ bàjẹ́, àáfà olórí búwo tiẹ̀, tí ẹ ta.